Lọ sínú àdúrà nìyẹn.
We are going to prayer.
Wẹ̀ mí mọ́, Olú ọ̀run. Wẹ̀ mí mọ́ o. Ọba tó ṣe ìwẹ̀nùmọ́ ẹlẹ́ṣẹ̀. Wẹ̀ mí mọ́ o, ewì bẹ́ẹ̀.
Wẹ̀ mí mọ́, Olú ọ̀run.
Wẹ̀ mí mọ́ o. Ọba tó ṣe ìwẹ̀nùmọ́ ẹlẹ́ṣẹ̀.
Wẹ̀ mí mọ́ o.
Lẹ́ẹ̀kan sí. Wẹ̀ mí mọ́, Olú ọ̀run. Wẹ̀ mí mọ́ o. Ọba tó ṣe ìwẹ̀nùmọ́ ẹlẹ́ṣẹ̀. Wẹ̀ mí mọ́ o. Amen.
Amen.
A ó gba àdúrà.
We are going to pray.
Ìwé Psalm 51 verse 1 and 2.
Psalm 51.
Ó ní Ọlọ́run ṣàánú mi gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìró ọ̀pọ̀ àánú rẹ.
Lord, have mercy on me according to your According to thy loving kindness.
Nu ìrékọjá mi nù kúrò.
Wash away my sin.
Wẹ̀ mí ní àwẹ̀mọ́ nítorí àìṣedédé mi, kí o sì wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sọ mí di mímọ́.
Father, use your blood to cleanse me.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́ kúrò nínú àbàwọ́n ẹ̀ṣẹ̀ tó ń dènà ògo mi.
Use your blood to cleanse me from every form of sin that will hinder my glory. Father, in the name of Jesus, in the mighty name of Jesus, use your blood to cleanse me. Father, cleanse me with your blood.
Wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́ kúrò nínú àbàwọ́n ẹ̀ṣẹ̀ èyí tó ń dènà ògo mi.
Cleanse me with your blood. In the name of Jesus. From the bondage of sin that is hindering my blessing.
Olúwa, wẹ̀ mí mọ́ o. Fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Father, wash me clean.
Fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me, O Lord.
Sọ mí di mímọ́.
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 Cleanse me, O Lord.
Kúrò nínú àbàwọ́n ẹ̀ṣẹ̀ tó ń dènà ògo ìtẹ̀síwájú mi.
In the name of Jesus. From every form of sin that is hindering my glory.
Wẹ̀ mí sí mímọ́. Wẹ̀ mí mọ́ kúrò nínú àbàwọ́n ẹ̀ṣẹ̀ èyí tó ń dènà ògo mi fún ìtẹ̀síwájú.
In the name of Jesus. Father, cleanse me. Wash me clean. In the name of Jesus.
Àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Àdúrà kejì.
The second prayer.
Praise the Lord.
Hallelujah.
Verse 14.
Verse 14.
Hallelujah dáadáa.
Hallelujah.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ó ti dáa fún yín.
Shall be well with you.
Ó ní Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkankíkan. Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Àdúrà wa ó gbà.
Amen.
Àdúrà wa ó gbà.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Olúwa, fi àánú rẹ gbà mí
Lord, use your mercy to deliver me from blood guiltiness that is drawing me back from glory of progress.
lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ tó ń fà mí sẹ́yìn nínú ògo ìtẹ̀síwájú. Fi àánú rẹ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ tó ń fà mí sẹ́yìn nínú ògo ìtẹ̀síwájú.
Use your mercy to deliver me from blood guiltiness that is drawing me back from glory of progress.
Àdúrà
Father, in the name of Jesus, in the mighty name of Jesus, use your mercy, O Lord, to deliver me from blood guiltiness. In the name of Jesus, blood guiltiness that is drawing me back from the glory of progress. Father, use your blood to deliver me. Use your mercy to deliver me. In the name of Jesus, from every blood guiltiness. In the name of Jesus, deliver me, O Lord.
Olúwa
Amen.
Bẹ́ẹ̀ tí wí kó rí bẹ́ẹ̀.
Amen.
Àṣẹ ọ̀rọ̀ kan kò yí padà.
Amen. Amen.
Ògo Ọlọ́run ó fara.
Amen.
Ó kàdúrà kan.
One more prayer.
Ẹlẹ́dàá mi, mò ń bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi ó dé. Ẹlẹ́dàá mi, mò ń bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi ó dé. Mo ti bá wọn yọ̀yọ̀yọ̀ o, Ọlọ́run ayọ̀ Ṣèrántí ọjọ́ tá ó yọ fẹ́mi náà o.
mi. Ẹ̀gàn yìí máa pọ̀ jù, ojú máa tì mí. Ayérayé wa múnú mi dùn kí lọ́jọ́ ẹ̀yẹ, kí wọ́n ké mi náà láyé mi kú oríire.
Ẹlẹ́dàá mi, mò ń bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi ó dé. Ó sọ̀rọ̀.
Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi ó dé.
Mo ti bá wọn yọ̀yọ̀yọ̀ o,
Ọlọ́run ayọ̀ mi. Ṣèrántí ọjọ́ tá ó yọ fẹ́mi náà o. Ẹ̀gàn yìí wá pọ̀ jù, ojú máa tì mí. Ayérayé wa múnú mi dùn kí lọ́jọ́ ẹ̀yẹ, kí wọ́n ké mi náà láyé mi kú oríire.
Amen.
Amen.
Bẹ́ẹ̀ tí mímọ̀ ní kò rí bẹ́ẹ̀.
Amen.
Fọkànbalẹ̀. Kàkà má bá wọn gbégbé ayé ẹ̀ṣẹ̀.
Don't live Life full of sin.
Mo wà nínú ìpéjọpọ̀ kan, à ń sọ̀rọ̀. Mo ní Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó kọ̀ sílẹ̀ yóò ra àánú gbà. Bá a sọ̀rọ̀ yẹn níbi tá a wà tá. Ó ní bàbá, ó ní Bíbélì tẹ kóòtù yẹn. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó lẹ́lẹ́ṣẹ̀ ló ń lówó jù lónìí. Ó lẹ́lẹ̀ mo ní à Ọlọ́run ń tọ́jú, ó ń tọ́jú ìyá wọn ni. Ó lẹ́lẹ́ṣẹ̀, ṣé wọ́n túmọ̀ sí tẹ̀yẹ̀ bá dẹ́ṣẹ̀ kò lè lówó? Ó ní nínú ayé ìkọ́ o, lọ́run nìyẹn. Mo ní rárá o, nínú ayé náà ni yóò ti bẹ̀rẹ̀. Àwọn tó wà nínú ayé yẹn. Ó ní nínú ayé ìkọ́ o, nínú ayé ìkọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ gan ló lówó jù o. Ó ní àmá sọ yẹn kò túmọ̀ sí pé bẹ́yàn ọba dẹ́ṣẹ̀ kò lè lówó. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Olúwa.
Lord,
Ọlọ́run àánú o.
God of mercy,
Jẹ́ kí àkókò ìtura tèmi náà dé.
Let my time of refreshing come.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa Ọlọ́run àánú o.
Lord God of mercy, let my time of refreshing come quickly in the name of Jesus.
Jẹ́ kí àkókò ìtura.
In the mighty name of Jesus. Lord God of mercy, let my time of refreshing come in the name of Jesus. Let my time of refreshing come quickly in the name of Jesus. Father, let my time of refreshing, let it come quickly in the name of Jesus. Let my time of refreshing, let it come quickly in the name of Jesus. Let the time of refreshing come quickly for my children in the name of Jesus. Let it come for my children.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In the name of Jesus. Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Ayérayé náà ọ̀run gba ọpẹ́ wa.
Amen.
Gba ìyìn wa o.
Amen.
Gba ọpẹ́ wa.
Amen.
Gba ìyìn wa.
Amen.
Ọpẹ́ tá a mú wá, Olúwa jọ̀ọ́ ṣètò wa.
Amen.
Ọlọ́run ẹ̀mí mímọ́. A fẹ́ kó o fẹ̀jẹ̀ rẹ wẹ̀ wá nù. Kúrò nínú àbàwọ́n ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ wá mọ́.
Amen.
Sọ wá di mímọ́.
Amen.
Sọ wá di mímọ́.
Amen.
Sọ wá di mímọ́ o.
Amen.
Sọ wá di mímọ́.
Amen.
Lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Ègún ẹ̀jẹ̀. Májẹ̀mú ẹ̀jẹ̀. Èyí tó ń dè wá lọ́nà láti wọnú ògo ìtẹ̀síwájú lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá gbà wá.
Amen.
Olúwa gbà wá.
Amen.
Àkókò ìtura iwájú rẹ ló wà sà.
Yes.
Iwájú Ọlọ́run ni ìtura wà. Gídíọ́nì wà nínú aginjù nígbà táwọn Mídíánì ń ní wọn lára. Ó lọ sá pamọ́, ó lọ ń dáko pamọ́. Ìwọ fúnra rẹ ló pe Gídíọ́nì jáde. Ó sì lò ó láti mú ìtura bá Ísírẹ́lì láti ṣe ogun Mídíánì. Gbogbo ogun ẹ̀jẹ̀ tí ó mú ìnira bá wa, Olúwa fàánú ṣẹ́.
Amen.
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 Àkókò ìtura ìwọ náà Olúwa jọ̀ọ́ dé.
Amen.
Àkókò ìtura yín dé.
Amen.
Mo ní àkókò ìtura láti wájú Ọlọ́run kó bá ayé báyìí.
Amen.
Ẹ gba ìtura.
Amen.
Ayé yín gba ìtura.
Amen.
Iṣẹ́ yín gba ìtura.
Amen.
Ìpín yín gba ìtura.
Amen.
Ogun àbáyé wáyé yín kó jáde kúrò náà nira.
Amen.
Ó yá wọnú ìtura lọ.
Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Orúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name.